Láyé tá wá, orí bá wa ṣe, kẹlẹ̀ dápín wa lérè, ká má ṣe tọrọ jẹ, ká má ṣe rìn ṣẹ̀ṣẹ̀ délé olódì tọrọ ẹ̀wù. Ọgbọ́n láyé yìí, oko ìka. Láyé tá wá, orí bá wa ṣe, kẹlẹ̀ dápín wa lérè, ká má ṣe tọrọ jẹ, ká má ṣe rìn ṣẹ̀ṣẹ̀ délé. Oko ìka oníbalẹ̀ kó má ṣe bà nǹkan jẹ́. Ọ̀rọ̀ yìí dọ̀wọ́ rí kó rí má jájìyà o, ká má ṣe mọ bójì ọmọ o láyé tàwa o. Ajagunmalè olúwo ọ̀run ò bá wa ṣe. Oko ìka kó má ṣe bọ́mọ mi, oko tájù síwájú àmọ́ bá lọ́jọ́ kan. Ìwà ọwọ́ wa kó má ṣe kú pa wá. Orí mi gbà mí o, má jẹ́ n ṣọ̀fọ̀ ọmọ. Oko ìka, oko ìka, oko ìka kó má wọlé mi o. Oko ìka, oko ìka, oko ìka kó má ṣe bá mi bọ́mọ mi. Ayé tá wá.
Bójú bá yẹjú.
Ohun wọn yẹ.
Èmi ló ṣe díẹ̀ ní.
Ayé mi ti bàjẹ́, ayé mi ti bàjẹ́, kí ló kù? Yéèni. Kí ló kù? Ayé mi ti bàjẹ́, ayé mi ti bàjẹ́, ayé mi ti bàjẹ́. Ọgbọ́n ọjà, ṣọ́gbọ́n ọjà, èso ọjà, ìjọba ṣẹlẹ̀ ń lé wọn. Ẹgẹ́ ìlú ọwọ́ ti jí kọ́, wọ́n ti jẹ́ ẹgẹ́ ìlú tán. Ẹgẹ́ tí mo rò pé ó ń tà, ìfi sọ gbèsè tí mo jẹ, àwọn jí kọ́. Ẹni ṣẹ̀rẹ̀ lẹ́ẹ̀ fún mi, yóò fojú sunkún ọmọ mi. Ọgbọ́n ọjà, ṣọ́gbọ́n ọjà, ìlú ní ṣàgbọ́n ni lọ, ìlọ líli. Ọkọ mi lẹ́kùn, ọmọ ìláyé jẹ́, ìnígbà, ṣọ́gbọ́n ọjà, ìnígbà, májọ náà, májọ náà.
Yéèni. Yéèni ooo. Kí ló ṣe? Kí ló ṣe? Kí mọ́jọ lọ bí bò ìyẹn ní ó kége o ní í ṣépè tó tó ilé ẹ ogun ní sí ní kó èpè sí ní ìjà ẹ képe mọ́ ọbẹ̀ ní kó ẹ sọ.
Mo mẹ́ ní kó ìgẹ̀ rẹ̀ o.
Mo mẹ́ ní kó.
Mo mọ̀.
Táǹkò.
Ajíbíkẹ́ ni o.
Ajíbíkẹ́ ló lè.
Ọ̀rọ̀ sọ pé òun ní ìdí. Kí ni mo kọ́ tẹ́ sọ? Ajíbíkẹ́! Ajíbíkẹ́ ọkọ̀ ọjà! Olókọ̀ lẹ́gẹ̀ẹ́! Ajíbíkẹ́! Ó ṣorí burúkú wọlé. Ṣàngó ọjà! Ọ̀pọ̀ ọjà ní ẹ̀rọ Ajíbíkẹ́! Ajíbíkẹ́! Ìwọ ló ṣeré eléyìí fún mi! Ajíbíkẹ́! Wọ́n fojú sunkún ọmọ. Wọ́n fi ojú sunkún ọmọ. Ṣàngó ọjà ní ẹ̀rẹ̀! Wọ́n sọ ẹkún mi wọ́n ṣe ìbànújẹ́ ọba kú dẹ̀rẹ̀ ni. Ẹni bá ti kú mọ́, ṣé ẹ lè gbárù rẹ̀? Wọ́n ṣe ẹ lè gbárù rẹ̀? Ṣàngó ọjà!
Sọ́tọ̀ báyìí o tún lè dá wàhálà ní.
Kí ni mo ti
sọ? Mọ̀ wọ́n lọ dá kọ. Sọ mọ̀ pé wọ́n lọ dá kọ.
Ṣé mi dá kọ?
Ó dá kọ. Ọ̀rọ̀ tí wọ́n ní ó dá kọ kíláàsì báyìí.
Ẹ̀jẹ̀ ni o.
Oko ìka oníbalẹ̀ kó má ṣe bà nǹkan jẹ́. Ọ̀rọ̀ yìí
Ẹ kú ojúmọ́ o.
Kórí má jájìyà. Igi tán iná kú.
Èwo ló fariwo? Kí ló ṣẹlẹ̀? Ọmọ ni, kí ló sọ ọmọ mi? Wọ́n bẹ́ẹ̀, wọ́n bẹ́ẹ̀ jẹ́ ọmọ ni, ọmọ ni,
Onígbèsè òfin bá mọ́.
Ọmọ ni,
Onísọ̀nù ráwọ̀.
Ilẹ̀ kí ni sí ọ? Ọmọ ni,
Òròmọdìyẹ fìyà rẹ̀ sílẹ̀ o.
Ọmọ ni, ọmọ ni, ọmọ ni, ọmọ ni.
Ìbànújẹ́ ńlá ní fàbí ẹ̀mọ́. Kí
Ayé mi o, nínú ọmọdé mi, mọ̀nàrọ̀ mọ̀nàrọ̀ ọmọ ikú tẹ̀lé.
Adániwáyé o.
Ọmọ ni, ọmọ ni, ayé mi o, dẹ́bìtà, ayé mi o, nǹkan sẹ́mi mo dára, nǹkan sẹ́mi, nǹkan ti sẹ́mi o.
Má ṣe Lóhùn ọ̀fọ̀ láwùjọ wa.
Èmi.
Alájẹfẹnunu lẹbi ẹdí ẹni. Mo ní kẹ́ ẹ bá ń rólé torí ẹ pẹ́ yìí nígbà ẹkẹ ti fọ́ ọ ti lé. Mo ní ẹ bá ń síjìbọn mọ́ mi kó mọ ní ilé di ohun àmúyangàn láwùjọ, torí ẹ pẹ́ yìí lọ́gbàgbà ti gbà ráyé àṣetorí àtijẹ́ yìí ni asáwọ̀ èké láwọ̀ yín.
Èèwọ̀, kàkà kí n ṣàwó ṣèké máa bá àwọn àwo èrè bíi tí aṣọ dọ́gba nímọ̀ rẹ̀.
Àìsè gbé gbogbo ẹni sọ̀hún. Ẹ̀yin akọ́fàmọ́kọ́fà pé ẹ̀fà ìkọ́fà yẹn fi bà tèmi jẹ́. Ẹ̀fà ìkọ́fà yìí ẹ fi pa lọ́mọ. Ọmọ ní ìtẹ́ pé tí kú bá pa lọ́tún, tí bá pa lọ́sì, kò ní dọ́dọ̀ rẹ̀. Ọmọ ní ilé ti filẹ̀ sásọ́bọ́ra yìí o. Àwọn mi ti rẹ̀ wọlé ẹ̀sà. Ìkà mọ̀ ní o. Ẹ̀yẹ lẹni tá a bá máa pè láwọn eré. Èyí tẹ́ ẹ wá ṣe. Bí n bá rólúgbọ́n, wọ́n wí. Bí n bá rẹ́rẹ́sà, wọ́n rò. Pé odò ajagun mọ̀lẹ́kọ́lẹ́ títẹ̀. Ẹni o. Ń tẹ́ ṣe fọ́mọ mi tẹ́ pé kò ní kú mọ́. Ń tẹ́ fi tú mi jẹ́rìí tẹ́ pé ọmọ ní ìyẹn ò ní filẹ̀ sásọ́bọ́ra. Ìbáyé lomi tẹ́ pa kẹ́ ẹ máa fún ọ inú ẹ̀yin nu ọlọ́nu Ẹlẹ́dùmarè ó ṣèdájọ́ láàrin mi.
Ọmọdìyẹ fìyà rẹ̀ sílẹ̀ o. Ìbànújẹ́ ńlá ní fábíàmọ́. Kí mọ̀ jèsì tójú òbí
Mo tẹ́kù.
Adániwáyé Yìí dọwọ́.
Èmi àníkíníkù. Balẹ̀balẹ̀ ní kirikiji gbàgbó, bókun bá kun àwọn kọ̀ǹkọ̀sọ̀ wọn agbálẹ̀. Ẹ̀yin eléré ọmọ o, bẹ́ẹ̀ bá ń bẹ nígbèrè òkun kẹrọ wá, bẹ́ẹ̀ bá ń bẹ nígbèrè ọ̀sà ẹ̀rọ wá, bẹ́ẹ̀ bá ń bẹ lágbede méjì òun ayé, ẹ jẹ́ awo nípe awo, nítorí awo kì í pa wá ìjẹ́. Bí mo bá pè yín, dandan ni kẹ́ ẹ jẹ́ mi. Àjà kì í mì kó lóríṣà ó má jẹ́. Ẹ jẹ́ mi nípe tèmi, ẹ̀yin eléré ọmọ o.
Ìwà ọwọ́ wa kó má ṣe kú pa wá.
Èmi ló ṣe fún yín tẹ́ fẹ́ fà pa. Ó ti jẹ gbogbo ìlúbọ tán. Ó jẹ́ ìlúbọ. Bẹ́ẹ̀ni. Tá a ṣílẹ̀kùn mi lẹ̀. Kò sẹ́ni ṣílẹ̀kùn. Ó jẹ́ mọ́ ẹ̀rọ wọ́n ọmọlọ́lá bá ń jẹ́ gba wá fún mi nìgbò. Ó ti jẹ mọ́ jù. Ẹ filẹ̀, ẹ filẹ̀. Ó ti kọyà ló jẹ lẹ́yìn. Èrí ni mo gbé fọ́ kí tó kú òlé kó sú ọ. Èdè tí bẹ̀tà ọmọ mi ó jẹ ọmú gbogbo rẹ̀ ó jẹ́ tán. Má wọnú ilé mọ́. Má wọnú ilé jẹ́ ìlúbọ̀ mọ́. Ọgbà má jẹ́ ìlúbọ̀ mi mọ́. Má wọnú ilé mọ́. Ìwà lóye, ìwà lóye, mo dáná, ìwà lóye.
Ètò ní lọ lásán ò kó máa máa jà. Kéèpè má ṣe jà mí, kó má ṣe jọ ọmọ mi.
Ọkọ mi, ìwà lóye. Ìyá mi, bóò ní kó rẹ jẹ́ pẹ̀lẹ́ sí òrẹ́ra. Dákun, ká tó mọ gbalé lọ, bá ń lọ́dọ̀ ìyá Àjọkẹ́ kó onírú tí mo wọ́n wọn lọ́jà kó bá ń gbà wá ká fi rò fọ́ mọ́ pẹ́.
Oko ìka kó má ṣe bọ́mọ tàbí ká má ṣe mọ bójú ọmọ o láyé tá a wá o. Èdùmàrè adẹ́ẹ̀dáadáa kún gbọ́ lọ́wọ́ rò.
Dákun, mọ́ sunkún mọ́, kẹ́kọ̀ọ́ yìí ó mọ̀ bọ́ dá ìsàn sí ọ̀la. Kò sẹ́ni tó bá dání wáyé kó rí kú ọmọ, kò sẹ́ni tó bẹ Elédùà kẹ́lẹ́yẹ rẹ̀ ò síwájú. Dákun.
Odidi ọmọ kí mọ́ o, Elédùà ò ṣe dáa, ó ṣe máa gbọmọ tèmi lọ́wọ́ mi. Ẹ̀rọ tó jẹ́ ìlú bá mi mọ̀ Ló bá ti wá dóye mọ́ lọ́wọ́ ẹ̀ rí pé nǹkan ti ṣe mí.
Ajíbíkẹ́, dákẹ́ ẹkún sísun, mo sunkún mọ́, dákun, mo sunkún mọ́.
Kẹ́ni ẹ má sunkún mọ́, odidi ọmọ sọnù lọ́wọ́ mi, ẹni mọ́ sunkún mọ́. Ó dẹ̀ máa pè kó dà yín lọ. Ẹ pẹ́ fún mi kó jẹ́ mi o.
Ṣe sùúrù, ṣe sùúrù. Ajíbíkẹ́, Ajíbíkẹ́.
Ẹ wo ṣe wo, a ò ní fìrù rẹ̀ gbà ó ṣe o, ẹ kú ọ̀rẹ́ yín o, a ò ní fojú sunkún ọmọ ẹ ṣe wo.
Déní, o ò ní lórúnkún ẹjọ́.
Elédùn ò ní jẹ́ orógun ọ̀run.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, kí lẹ̀ ń bẹ̀ mí fún? Kí n mo ṣe? Tẹ́ bá tẹ̀ fẹ́ kí n gbọ́ nǹkan kan lẹ́nu yín, ẹ kọ́kọ́ jókòó ná. Ó ní àjókòó. O ṣeun Déní. Lórí ọ̀rọ̀ Ajíbíkẹ́ yìí ni olóńgó ń bolongo sí é, ẹyẹ ń tùyẹ ara wọn, eré kí wàá lẹyẹ ń bẹyẹ ṣe tí wọ́n ń fara wọn láṣọ ya. Lórí pé ó jí ọlẹ́gẹ̀ẹ́ kó a sì ti bẹ̀ ọ́, olóògbọ́ ó ní yóò fọmọ di àwọn ọmọ rẹ̀ ní ti ń kú yìí o.
Ẹ ẹ ẹ àti tẹ̀bí, irú ọ̀rọ̀ wo ló ń bá mi sọ? Èmi kí ló ń tàn pọ́n nǹkan tí mi ì ṣe mọ́ mi? Lóòótọ́ sọ ni pé mi ni mo pọ̀ máa Jíbìkẹ́. Ẹ má ti sọ bá wọn.
Déèní, Déèní, ẹni ọ̀rọ̀ kàn rẹ̀ tó ní ọkàn wọn nítorí òun ni ò mọ ohun tó kàn ó, ẹ̀bẹ̀ là ń bẹ̀.
Ẹ jọ, wọn ò ní bẹ̀yìn lẹ́bẹ̀ ìka o. Irú ẹ̀bẹ̀ wọn lè ń bẹ̀ mí? Ìbínú tí mo bí lọ́jọ́ òun, ìbínú orí asán ni o. Ìmọ̀ nǹkan kan nípa ọmọ ọ̀rọ̀ máa Jíbìkẹ́ o. Ìmọ̀ nǹkan kan nípa ọ̀rọ̀ máa Jíbìkẹ́ rárá o. Èmi kọ́ mo pọ̀ ọmọ rẹ o.
Déní, ọmọ nǹkan kan ń pa rẹ̀. Ó dáa o, àtòmọ́ àtòmọ́ gbà ṣèbówó ẹ̀gẹ́ ni gbowó rẹ̀ á dá padà fún ọ.
Wọ́n parọ́ nǹkan tẹ̀sẹ̀ mọ́ yín. Bó bá jẹ́ pé èmi Déní ni mo mọ̀ kankan nípa ọ̀rọ̀ ọmọ Ajíbìkẹ́, kí gbogbo ohun tí mo bá ń wá pátá.
Mọ̀ ṣe pé, mọ̀ ṣe pé, mọ̀ ṣe pé.
Déní, ó sọ kan ní í ṣe lọ́wọ́, ó tún sọ mí.
Mọ̀ ṣe pé.
Ọjà mo sì pé mọ́.
Ìmọ̀ nǹkan kan.
Ó mọ nǹkan kan.
Ọ̀rọ̀ orí àwọn lásán ni.
Kì í sọ̀rọ̀ orí àwọn.
Ẹ̀bẹ̀ là ń bẹ̀ kó o gbọ́ o.
Ìmọ̀ nǹkan kan o, ẹ dìde ọmọ lọ. Ẹ wọ́n lọ, ẹ wọ́n lọ. Mo ní ìmọ̀ nǹkan kan.
Ó ní àmọ́ lọ.
Ìyá yìí ó yá.
Bábọ́dé Ògúnjìmí, ilẹ̀ ti sú, mo dábọ̀ jẹ́lẹ̀ mọ́kọ́ tó máa lọ.
Ẹ wo ẹjẹ mọ́ relé, ẹ mo ti pẹ́ ǹgbẹ́ ó ṣe díẹ̀.
Ògúnjìmí, ọdẹ tí perin yìí tí pẹ̀fọ̀n ní ọ́.
Ẹ lóòótọ́ ni, ṣé ẹ rí ara mi, ẹ̀mí mi, àtorin tí ń jáde lẹ́nu mi, gbogbo wọn náà ti wà nílé, ẹjẹ́ ń lọ yọjú síyàwó àtọmọ mi.
Bábọ́dé, agbọnrin yọ papò mi o, kètí ìpè nínú mẹ́wàá yọwọ́ mú omi, okùn mẹ́ta kí pé báyìí, ó bá ń dábọ̀ bá mi pa mẹ́ta yòókù ọ̀ tó máa lọ.
Ẹ wo ẹ oyin dìgbà tí n bá dé nípa nǹkan kan mọ́, a ní mo fẹ́ mú orí, ẹ wo ẹ bá mú tẹ́ fẹ́ fún mi, ẹ jẹ́ mo bá tèmi lọ.
Ẹ ọjà má dùn àkọ́ tó máa lọ. Àdélé báre, àrìnàkórè, àkòyá bí.
Àṣẹ bá mú ẹ jẹ́ mọ́ ọ lọ.
Bábọ́dé èsì pín ní yìí o.
Mo dáràn, ẹ lówó lọ́wọ́ lẹ wá dá mi dúró látàárọ̀, kí ló dé tẹ́ mo ń ṣe báyìí?
Ọba ńlẹ̀ ń gbọ́ ọba ṣèṣe.
Ń bá ńlẹ̀ tí ń bá dé lẹ́ẹ̀ lówó lọ́wọ́ tẹ̀ mú.
Ojú ọ̀run òun kókó héré ihéré, ọ̀nà ìgbàlè òṣèkù gìrìwọ̀ fáwọn ọ̀gbẹ̀rì. Adé afúnlápàdé ọmọ òróró ẹwà, ó ń fọgbọ́n nú wówó, ikú ń fọgbọ́n nú wà
Àjọkẹ́ lọ́ta ìtàn ni.
Ikú mọ̀mọ́ ìyálé wa.
Dákun yáwọ́ sí òjì.
Àrùn mọ́ná mọ̀mọ́ ń ṣe yọ̀ dẹ̀dẹ̀. Ìjì a ò jíire. Ìsùn a ò
Pátí sẹ́pọ̀ ní omi tó gbé kaná yìí.
Ẹbọ ọ̀yẹ̀kúgùn dání fani a máa rú.
Lẹ́yìn tí mo sọ fún yín pé omi tó bá mọ́ ni ẹ mọ́ bá ń fi dáná.
Àrùn mọ́ná má máa dẹ̀dẹ̀.
A ṣẹ̀ṣẹ̀ tún bẹ̀rẹ̀ ní
Ẹ̀bẹ̀ lábẹ́ orí, kábínú orí má ṣe dẹrù wa nù. Láyé Olúgbọ́n nílẹ̀ yìí òye.
Má bàbá yín bá dé ní ìsèmí ní ọmọ kanra mọ́, kò ní mọ̀ pé ilẹ̀ fi gbogbo ẹ̀ falẹ̀.
Láyé Àrẹ̀sà nílẹ̀ yìí òye.
Kí ló dé mi gbọ́dọ̀ lù?
Lùtà ni.
Mo dáná. Ọmọlára. Ọmọlára.
Ọmọlára.
Iná kú.
Kí ni ìtọ́jú mi gbọ́dọ̀?
Ọ̀pálábá tí òyìnbó fọ́. Onírẹsẹ̀ òfin gbá mọ́. Onísọnù ráwọ̀.
Ìyá mi, ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ní àlejò lówó ń tá bá fowó ṣe ń bà tí ń bẹ lọ́wọ́ wa, òun nìkan ẹ ṣe gbọ́rọ̀ mi rò, ẹ má jà sí mi lórí ìlẹ̀kẹ̀ títà yìí.
Elédùà, mo dúpẹ́ fún irú ọmọ tó fún mi. Ọmọ mi, Mo gbọ́rọ̀ rẹ̀, àmọ́ ẹ̀rù ìlú yìí ní ń bà mí torí pé òwò kan ni wọ́n mọ̀ sí.
Ìyá mi.
Bá a bá tún tẹra mọ́ ìlẹ̀kẹ̀ títà yìí ní ìsìn, ká tó ṣẹ́jú pẹ́, gbogbo wọn ti gbégbá ìlẹ̀kẹ̀, wọn ti mọ̀ ta.
Ẹ má wò bẹ́ẹ̀, ìyá mi, ẹ já bẹ̀rẹ̀ náà. Tá a bá ṣe pàtàkì ọjà wa sí, yóò sọ àwọn èèyàn tí ó bá ara jà.
Kì í ṣàtẹ̀rà mọ́lẹ̀kẹ̀ títà.
Ẹ ṣe bí n ṣe wí.
Ọ̀dà ti gbọ́. Ọmọ ni.
Ìyá mi.
Ẹni o, ṣé ìwọ náà rí ń tágbàlagbà bá rí lórí ìdùbúlẹ̀, bọ́mọdé bá gungi oró kò lè rí. Ìdajì owó ọjà wa ní bẹ́ńtà, ìwọ̀nba ọjà tá a sì ní rèé, ààrẹ ní bèrè kí là ń tà lọ́wọ́ wa.
Ìyá mi, ẹ má jẹ́ kẹ́rù báyìí, alájẹ rẹ̀ ó wà, àwọn tó sì ń jẹ wá lówó wá sanwó wọn.
Àṣẹ o, àṣẹ Elédùmarè o. Ẹ àmọ́ dákun, kí ló fún ọ ní ìdánilójú pé bí ó ti rí nù?
Ọjà tá a bá fowó rà, owó la fi ń pa.
Ẹ dákun ọmọ ni, níbo ló ti mọ́ ń gbọ́ àwọn ọ̀rọ̀ ńláńlá tó mọ́ ń sọ?
Ìyá ọmọ ni, ṣé bẹ́ẹ̀ ilẹ̀ bí mi? Ẹnu yín mo ti ń gbọ́ gbogbo ọ̀rọ̀ yìí, ẹ̀yin mo fi jọ.
Ọmọ nìyí.
Ìyá mi.
Wọn ò sáà lè ka ọmọbì kan láéláé.
Àyíká yìí náà mọ́bì kan ló ń jẹ́ kẹ́ máa tutù lójoojúmọ́.
Bẹ́ẹ̀ ni, kò sí ọkọ mi, Elédùn ó dá ọ sí fún mi, ó ṣoríire. Sórí ilẹ̀kẹ̀ yìí, àwọn lọ́balọ́ba ni wọ́n máa béèrè rẹ̀ lọ́wọ́ ọba. Wọ́n bá ti wá pé lónìí, wọ́n pé ọ̀kẹ́ márùn márùn tó ti yọ.
Ìyá wa, ìyá wa, ìyá wa, ẹ ní sùúrù. Ẹ má rọ̀rọ̀ kọ̀ débi pé ṣó o fi lò yín. Elédùà tó ṣèyí tó lọ, á ṣe mí.
Gbígbó lélẹ́dùn ọ̀sẹ̀ mi. Èmi mo mọ̀ ìyà tí mo jẹ́ kí n tó rọ́mọ òun bí. Èmi mo mọ̀ tójú mi rí kí n tó rí gbẹ́jọ́. Mo wá wọ́n mọ̀ ń dàgbà tán. Ikú wá dé wá mọ́mọ́ lọ. Ikú tó kọ́ wọn ni yóò ṣe dá o. Ìyà ńlá ló fi jẹ mí o. Ikú ò sì sọ mí sínú ìbànújẹ́. Ọmọ ni ọmọ ní dẹ́ ọkọ mi.
Ìyá wa, ẹni tí ò tí ì kú ló ní oko òkè ọ̀hún. Ẹ ní sùúrù, ẹ dákun, ẹ má sunkún mọ́.
Ṣé o sì?
Wọ́n béèrè yín níta ni.
Tàbí?
Àlàbí.
Kí ló kó fẹ́?
Ẹ ó lóun fẹ́ ra iyùn.
Dákun, sọ fún pé òun lọ́jà. Ó sọ fún pé òun ìtajà ló ń wọ́n lọ́jà fún pé
Nígbà yá o.
Igbá òdédé gun ènìyàn ló sọgbà dọ̀gbun. Ẹsẹ̀ òdédé ṣẹ́ òbí ò lọ́wọ́ ọmọ aráyé. Kélédùwà gbà wá lọ́wọ́ ìkà ènìyàn. Ká má ṣe sunkún ọmọ láyé tàwa. Oko ìka oníbalẹ̀ kó má ṣe bà nǹkan. Èpè òní lọ lásán ò kó máa máa jà.
Ṣé ò sí ẹ sùn? Baálé mi, ẹ ń ronú.
Ìrònú ò máa san gbèsè, àfi ká tẹpá mọ́ṣẹ́. Ká káríbọ náà tán sọ̀rọ̀ ẹni, àfi ká kún fàdúrà.
Àdúrà? Aya mi, ọmọ mẹ́rin lélẹ́dùn àjogún fún wa. À ń jó, à ń yọ̀, a ní kélédùn àjọ dirú kan dìgbà fún wa. Ṣàdédé ni méjì fò ṣánlẹ̀ tí wọ́n lọ. Látìgbà náà ni mo ti bẹ̀rẹ̀ sí ní gbìyànjú. Kélésì.
Ọ̀rọ̀ yìí ń bọ̀rọ̀ mi.
Ọ̀rọ̀ yìí náà ni, aya mi, mo sá kẹ́kẹ́ ogún, mo bàgbàjà ọgbọ̀n, mo ṣiṣẹ́ lọ́sàn-án, mo ṣe lálẹ́. Ṣebí nítorí kí o lè finú ṣoyún kó o sì fẹ̀yìn gbọ́mọ pọ́n ni. Àmọ́ kò sí, gbogbo ohun tí mo ṣe pàbó ni. Ó wá ní mọ́ ronú.
Ẹ wò, kó lè dá nǹkan kan o. Bẹ́ẹ̀ ni, àfi ká gbàdúrà kí méjì tó kù lẹ̀ kó dirú dìgbà mọ́ wa lọ́wọ́.
Kí ló dé? Ṣé nǹkan kan ń ṣe ọ́ ló sọ fún mi ni? N tẹ́mi tí ẹ ń rò ní bóyá kí n gbé ọ lọ́dọ̀ àwọn eléwé ọmọ kó bá ń fọnú rẹ, ẹ kóyún lè dúró kó o sì lè bímọ.
Iṣẹ́ rántí ọjọ́ sí.
Ẹ kú ilé o.
Baálé mi.
Ajíbíkẹ́.
Ẹ káàbọ̀.
Bóò ni?
Ẹ kú àtàrọ̀.
Àgbo ìwo lọ́wọ́ làwọn ọ̀rẹ́ yìí?
Àgbo kóyún ọmọ jù láàánú.
Dúró, oyún ọmọ dùlà.
Bẹ́ẹ̀ ni baálé mi.
Ajíbíkẹ́, wọ́n mọ̀ sọ fún mi pé n tó ń sọ látẹnu bíi ijọ́ mẹ́ta yòó tọ́mọ̀ ni.
Òótọ́ ni. Torí yín gan mo ṣe fẹ́ máa gbé. Tọ́lá lè ní sílẹ̀ nísìn, kẹ́tì mọ ní kólúwa rẹ̀ ọmọ ẹ̀yìn wà. Bẹ́ẹ̀ àwọn tí mo tò kalẹ̀, kọ́lọ́n bá mi sọ wọ́n di irun di gbámọ́ mi lọ́wọ́.
Ajíbíkẹ́, ìwọ ò mọ̀ pé kò dá kí n mọ̀ lára ẹ̀ mọ́ ni. Ta ló fẹ́ jogún apò ọdẹ àtìbọn tí n bá rí ibi àgbà rìn?
Baálé mi, ẹ dákun, èwo ni èso ọmọ? Ó dẹ̀ jẹ́ n béèrè ìbéèrè kan lọ́wọ́ yín.
Ẹbí wa o, á dá yín lóhùn.
Àwọn wo ni wọ́n fún lóyè ìyálóde?
Obìnrin.
Ìyálọ́jà nǹkan ta ní jẹ?
Obìnrin náà ni.
Ẹ dákun, ẹ ṣáà gbọ́ tí ń relú. Ta ló jẹ?
Ẹ obìnrin ní jẹrẹlú.
Ẹ dákun, kí lẹ wá ń wá ká? Ẹ wo ọmọ mẹ́rẹ̀ẹ̀rin tí mo tò kalẹ̀, ó ti tó gẹ́ kọ́lọ́ máa sọ àwọn náà kàn dé èèyàn ń bí nǹkan kan mọ́.
Àjíbíkẹ́, èmi ò sọ fún ọ pé wọ́n ìṣọmọ, àmọ́ nígbà tí wọn náà ka gbogbo ohun tó kà lẹ́yìn, ìjọ sọ pé ta ló fẹ́ jolú ọdẹ? Ẹ kò sínú wọn. Ṣé wo ìmọ̀ yìí pé a gbọ́dọ̀ rí èyí tí ó jẹ olú ọdẹ nínú àwọn ọmọ mi ni tárẹ̀mọ́ bá ti wà? Bẹ́ẹ̀ mo sọ fún ọ. Ṣé obìnrin ni wọ́n ràn lọ́nú gbó pé wọnú gbó lọ lọ rí pẹran wá o? Sóbìnrin ni ó lọ pẹran?
Ẹ dákun baálé mi, ṣé dandan ni kẹ́ ẹ bí olú ọdẹ ni?
Dandan ni.
Olóde tẹ́ ẹ ṣe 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 tí yà ń jẹ wá tí ò tó yín láàárọ̀ dalẹ́ ilẹ̀ sún wọjú mọ́. Ẹ wò ó, ń tẹ́ bá ṣe lẹ́sẹ̀ ń bí nǹkan kan mọ́. Ó ti tó gẹ́.
Kí ni ṣe? Kí ni ṣe ọ́? Ajíbíkẹ́, wọ́n mọ̀ fọwọ́dà sí yẹ̀yẹ́. Bẹ́ẹ̀ mo wí fún ọ.
Ẹ gbàgbé lọ́ọ̀ mi. Ó dáa, agbónu ẹ mọ́ gbé lọ. Alátiṣe mi yóò wá kúnrin ẹsẹ̀ rẹ̀ ni.
Ó wà kúnrin ẹsẹ̀ rẹ̀. Ó wà kúnrin ẹsẹ̀ rẹ̀. Ó jẹ́ mọ́ fọwọ́dà sí yẹ̀yẹ́. Ibo ló ń lọ?
Kí ni?
Ìwọ ló tiẹ̀ mọ̀.
Kí ló ṣe yín? Kí lẹ fẹ́ ṣe?
Nítorí kí ló rò pé mo ṣe wéré mo ṣe délé?
Torí kí ni?
Ẹ̀sùn rere tá a ṣe lé ní ìbejì ló fi bí.
Tí ì sí máa gbó.
Ọkùnrin méjì làǹtìlanti.
Èmi àti ẹ̀kọ́.
Ní kíni?
Ìṣe o. Ìṣe o. Wọ́n fi mí lẹ̀ o. Ó fi mí mọ́ fi mí ìṣe o. Sẹ́ni ó jẹ́ ìṣe jàre.
Gbogbo nǹkan rẹ̀ wọ́n sọ̀dàgìrì sọ̀dàgìrì. Gbogbo ara ni ó mọ̀ wòyàn pé kí ló dé tí wọ́n ń sọ̀rọ̀ bọ́ kí ni.
Ìṣe ìṣe. Ìṣe fi mí lẹ̀. Ìṣe mi lẹ̀ fi mí lẹ̀ o.
Ó dàjọ́ kí ni ṣe.
Ìyá wa, kí ló dé tẹ́ ẹ fẹ́ gbìyànjú àdúró tẹ́ ẹ fẹ́ ṣe yìí? Bíi ti bó o, kí ló dé tẹ́ ẹ lérò ìgbẹ́ méjì kẹ́ ẹ tó ṣe é? Èèyàn dé sí ògbèjì kó lóun fẹ́ padà lé.
Padà bíi ti bò, kò sẹ́ni tó rán mi iṣẹ́. Èmi ni mo ránra mi lórí pé àwọn àròlé kiri onímọ̀dé oní méjì.
Ó di mẹ́ta mọ́ ọ lọ kẹ́rẹ́kẹ́rẹ́ ọmọ pé mẹ́rin. Gbogbo ògbìyànjú wa pátá láti bá kọ pàbó ní gbogbo ẹ̀ ń já sí. Ṣé ó dìgbà tí Elédùà bá wá gbẹ̀mí mi kí tó wọ́n pàdánù wá yóò kọ́ ọmọ fún ọkùnrin fún mi ni?
Elédùà ò ní gbẹ̀mí yín.
Àṣẹ o.
Àmọ́ ọgbọ́n ẹnìkan ò tó bẹ́ẹ̀ nìmọ̀ràn ẹnìkan ò jọbọ̀rọ̀. Kí tẹ̀yìn àtọkọ yín ò gbọ́rọ̀ yìí kábi tí ó ti rọ̀ yín lọ́rùn? Torí bá a bá fi lè parí iṣẹ́ tí mò ń sọ ìta àdílé ọmọ yín pa, ìyá wa, ẹ ní gbọ́ pa bẹ́ẹ̀ lẹ́ ní gbọ́ po mọ́ o.
Kí mo fẹ́ fi pa àti po ṣe? Mo fẹ́ jí pa pinpinpin kó mọ́ làmọ̀ rárá náà ni. Ṣẹ́ẹ̀sì rí tọkọ mi tẹ́ sọ, mo mọ̀ dáadáa. Bí n bá ti ń gbé kalẹ̀ fún báyìí ló ń bá mi dá padà sí pẹ́pẹ́. Tẹ́lẹ̀ mo ṣe ní dọ́gbọ́n sọ̀rọ̀ ara mi.
Ọ̀dà kò burú, ó ń bẹ lógúnlógún, ó ń bẹ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Bẹ́ẹ̀ àtọkọ yín bá gbọ́ gbé ọmọ tuntun lé yín, á jẹ́ pé àwọn ọmọbìnrin tẹ́lẹ̀ ti bí òun ni ó padà bímọ.
Ẹ wo, mo fara mọ́.
Kò burú.
Mo dáràn, Ajíbíkẹ́ pa mí po ọdún tó tó báyìí wò. Ọmọ báwọn ọmọ ọkù níwọ̀, mo mọ̀ síyàn láyé mi o. Ó dílé ọmọ pa, ó tún wọ́n ń pa mí lọ́mọ lẹ́yọ kọ̀ọ̀kan. Lẹ́mi tí mò ń gbìyànjú pé kí n lọ́rẹ̀ mọ́, àṣírọ́ ni. Àṣìṣe ni, àṣìṣe ni gbogbo èròǹgbà rẹ tí wọ́n ń rò pé kẹ́mi ò kọjá lórí àpáta kí n mọ́ nípa. Imú ọmọ ṣèkà mi o, imú ọmọ ṣèkà mi tó jẹ́ ń gbóòórùn àṣebí o, tó jẹ́ ń gbóòórùn àjẹ́ o, tó jẹ́ ń gbóòórùn ká obìnrin o. Ìwọ ó ń pa mí lọ́mọ, ó tún dílé ọmọ pa, ọwọ́ láti ṣe ni. Tí wọ́n bá yan orí àgàn láyé rẹ̀, igbó gbogbo ọjọ́ tó bá ti wáyé kí wọ́n já gàn kó o mọ̀ lọ́mọ láyé tó fi padà, èmi ò yan orí àgàn. Bẹ́ẹ̀ mo wí fún ọ, alátiṣe mi yóò sì mà ti ṣe rẹ̀, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Gbó nínú lẹ́tà àjọ wà yìí, wọ́n fi gbogbo nǹkan sú ọ, èmi mo wí bẹ́ẹ̀ fún ọ.
Oko ìka kó má ṣe bọ́mọ mi, oko tájù síwájú
Àbúrò jọ wá bó ni jọ bá ń pàjọ kẹ́nu lé.
Orí mi gbà mí o, má jẹ́ n ṣọ̀fọ̀ ọmọ. Oko ìka, oko ìka, oko ìka.
Ògúnjìmí, orí bíbẹ́ kọ́ lóògùn iná orí. Èyí tó yẹ kó ní bọ́tọ̀ rẹ̀ ó fi ṣáájú òun lè kẹ́yìn. Ṣé ẹ̀rẹ́ bọ́tọ̀ ẹ káàárọ̀, kàkà kó ní ẹ káàárọ̀ ṣé ẹ̀rẹ́ bọ́tọ̀. Ọ̀fẹ́ yàwó mi. Ìgbà yìí làárọ̀ rẹ̀ tarúgbó ń kọgbà. Ṣé bí wọ́n sọ fún ọ kó o tó fẹ́ yàwó pé kó o yẹ ilẹ̀ wò kó o má bàa tẹ̀jú ilẹ̀ mọ́lẹ̀, ọkọ̀ ò gbọ́. Wọ́n ní o gbàdúrà kó o má bàa gbé egun eléegun. Ọ̀ dáhùn. Ó ti gbàgbé ni. Ojú aláró lọ̀rọ̀ gbéyàwó tí ò tó lè àrò. Àwọn àgbààgbà onímọ̀ gan tí wọ́n so tọkọ-tìyàwó pọ̀, wọn ò mọ̀ gbẹ̀yìn rẹ̀ o.
Ẹ wo màmá, ẹ wá ní mo fẹ́yàwó, ọmọ mẹ́rin níyàwó mi bí fún mi, ó ti pa méjì. Ìyàwó mi sì rè, wọ́n ti sọ fún mi pé kò lè bímọ mọ́, ṣé kèmi ó wá kákùnrún bí iṣu ni?
Wò ó, ṣé o fẹ́ gbọ́? Àdúrà ló gbà. Àdúrà tán ni ó gbà lákọ̀ọ́kọ́ kó o mọ́ bá a ṣàṣìrà ọjà tó fi wá ṣàṣìrà ọjà, òun náà ló kira bọ̀ ní ìsìn tó ọmọ gbà. Torí bó o bá gbìyànjú àti fẹ́yàwó mi, ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ, ohun tó rí ń bẹ̀ ó ju eléyìí tó ń rí lọ.
Kò wá sí nǹkan kan tẹ́ ẹ lè ṣe ju pé kí n gbàdúrà lọ.
Àdúrà ló gbà o, àdúrà nìkan òun lọ̀rọ̀ rẹ gbà, kò sí ní tó ṣe sí.
Ìtẹ́ wá ń sọ fún mi ni pé àdúrà nìkan ni kí n mọ̀ gbà.
Àdúrà ni, àdúrà, àdúrà lọ̀rọ̀ rẹ gbà, àdúrà.
Àdúrà, àdúrà.
Bàbá Ògúnjìmí.
Bóòní.
Wọ́n ní ẹni ó pè mí wá.
Ìwọ? Ta ni mo rán?
Ṣèbí ẹ̀yin lẹ ní kí Làbákẹ́ ó pè mí wá.
Làbákẹ́? Ah, ṣé wọ́n ló wá pè? Ah, Ìwọ kò múran sí i. Mo ní kí Làbákẹ́ ó bá ń pa àwọn tọ́nà àwọn fẹ́ rẹran. Ó ṣe jẹ́wọ́ ló wá pè, àbí ṣéwọ́ náà fẹ́ rẹran ni?
Ẹran bíi ti bò.
Kí wá ló ṣe ègún lórí torí fìmọ́ kedere kílẹ̀ ó tó mọ́ o.
Ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yìí o, ó sọ sí ni lẹ́nu, ó tún wá buyọ̀ sí i.
Iná tí ń jó mi lábẹ́ aṣọ nu tí ò ṣe bomi pa. Ọ̀rọ̀ yìí ti wá dóríta, kò yé mi mọ́, kí mo fẹ́ ṣe báyìí.
Wo Ògúnjìmí, ìmọ̀ràn lèmi ó gbà ọ́, nítorí wọ́n ní ẹni tí ó gbàdúrà kò yún ṣẹ́, kò ní gbàdúrà kọ́ mọ́ kú o. Wọ́n sì ní wòsàn dèní kò lè dàbí onísọ̀ láéláé. Bí a kò máa ṣe ní àlàáfíà bọ̀, kó má jẹ́ àjẹwẹ̀yìn tó bá lẹ́jẹ̀ dẹ̀ mọ́, nítorí bó ṣe máa mójútó àwọn ọmọ rẹ kò lè dàbí bí ìyàwó rẹ ṣe mójútó wọn.
Ẹ ọ̀rẹ́ mi, ìmọ̀ràn rẹ dá lóòótọ́, àmọ́ èyí tá à ń ṣe lọ pẹ́pẹ́pẹ́ náà tẹ́lẹ̀, kí ni tá à ń rí mú bọ̀ tá a tún wá ní àmọ́ sí lálà ń fi bọ̀, yóò le o.
Ó dáa Ògúnjìmí, mi ò ní o má rò kọ ọdẹ. Ó dáa, bó o bá lọ léni, bó bá dọ̀là kó padà wálé kó a máa wà àwọn ọmọ rẹ, ìyẹn tún kọ́.
Ìmọ̀ràn rẹ dá lóòótọ́ o, àmọ́ tí bí nǹkan kan láàmú jẹ, ìgbà wo mo fẹ́ ṣe gbogbo eléyìí dá?
Ògúnjìmí, mo bí fúngbà díẹ̀ náà ni títí táwọn ọ̀rẹ́ yóò fi lè gbé ìgbésí ayé ara wọn. Ní sùúrù ẹ.
Mo ti gbọ́.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi.
Mo ti gbọ́.
Ikú mọ́mọ́ ìyálé wa, àrùn mọ́ní mọ́mọ́ ń ṣe yọ̀ dẹ̀dẹ̀, ìjì a ò jíire, ìsùn a ò sùn
Ẹ lẹ́.
Ògúnjìmí.
Ẹ lẹ́.
Ògúnjìmí, dákun jẹ́ n rí ọ.
Ikú mọ́mọ́ ìyálé wa.
Mo bèrè ẹ́ ní lánàá.
Àrùn mọ́ní mọ́mọ́ ń ṣe yọ̀ dẹ̀dẹ̀.
Lánàá?
Bẹ́ẹ̀ni.
Mo ò jíṣẹ́ o, ṣé ò sí o?
Kó má bàa sí ni. Mo ní ìnáwó ni, mo sì nílò gàlà.
Ìgalà. Ẹ ǹlẹ́. Ìgalà.
Bẹ́ẹ̀ni.
Kò wọ́n sí ìgalà lágbègbè yìí mọ́. Bẹ́ẹ̀ni, bóyá kí n bá yín rí ọ̀rẹ́ mi Ògúntádé kẹ́ ẹ gbéṣẹ́ ń fún.
Ògúntádé bíi ti bò ó. Mo rí Ògúntádé ńlẹ̀ kí n tó níwọ̀ mo fẹ́.
Ṣé ẹ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Ẹ wò ó, ṣé rí i tó bá ti kọjá ìgbé etílé, òun nìkan lèmi lè ṣe lásìkò yìí. Àmọ́ tẹ́ rí ìgbẹ́ iwájú, bóyá a fẹ́ pàgàlà, a fẹ́ pa nǹkan kan, ẹ lọ rí Ògúntádé. Ẹ ǹlẹ́ jàre. Àwọn bá jẹ́ gbé etílé, bóyá ká pa ọ̀yà, ká pe oró, bó bá jẹ́ yùn ni ẹ̀bẹ̀ mo lè bá yín ṣe. Àwọn tó bá ti jẹ́ tó níwájú dé lásìkò yìí, ìlé lọ.
Ògúnjìmí, ó dàbí ẹni pé n tí ń sọ yìí ọ, ọ̀rọ̀ owó là ń sọ yìí.
Ìfẹ́ ṣàgbà mo bùn ọ́, ṣé bẹ́ẹ̀ mi lẹ fẹ́ fún lówó?
Bẹ́ẹ̀ni.
Ìlé lọ ní ẹ wo ẹ pò Ògúntádé kó bá yín pàgàlà, tó bá jẹ́ woro ni ẹ pè mí. Ṣé gbọ́? Ẹ mọ́ bínú.
Kórí bá wa ṣe kẹ́lẹ́ dápẹ́ wà lérè, ká má ṣe tọrọ jẹ, ká má ṣe rìn ṣẹ̀ṣẹ̀ délé olódì tọrọ ẹ̀wù ọgbọ́n láyé yìí.
Ogun ṣe yìí, dákun, kí ni iṣẹ́ rẹ̀ hàn rìn tí mò ń pè ọ̀run yàrá tó ọ̀dà lóhùn?
Ìyá mi, mò ń bọ̀.
Ò ń bọ̀. Jọ o, ṣé ẹ̀tù ló fẹ́ kọ́ bí wọ́n ṣe ń gún ni, àbí òyìnbọn ọdẹ ló fẹ́ kọ́ bí wọ́n ṣe ń yìn?
Kí ló burú nù kójókòó tí mi kó mọ̀ fojú sí tí mò ń ṣe?
Obìnrin mọ̀ fojú sí ìbọn ọdẹ tó gbé lọ.
Ṣé ẹ̀ṣẹ̀ wà nù kó lo okùn ọdẹ ni? Bẹ́ẹ̀ ni, àbí ó mú bọ̀ dání sóyìn kòyìn, àbí bó bá rẹran bó bá kọjú ìbọn sí, ṣé kò ní í dùn ni?
Ó dáa, kò burú o. Ọdẹ ṣe yìí, bọ́ bá mọ̀ pa afẹ́ ìjẹun ilé ìlọ́sàn yìí, bá mi yẹ̀wò kó wá ṣẹ́ẹ̀gùn síta ìjẹun ọ̀sán. Mo ti gbọ́.
Mo ń bọ̀ ìyá mi.
Ọ̀rọ̀ bíbí yóò jọpa gbogbo wa ni.
Kí ló tó jẹ́ pé ẹ bá ti
Bàbá mi, tí n bá yìnbọn yóò dáhùn.
Ah, tàìdáhùn ti jẹ́ bó bá ti gbé dání, bó bá fẹ́
Oko ìka oníbalẹ̀ kó má ṣe bà nǹkan jẹ́. Ọ̀rọ̀ yìí dọ̀wọ́ rí kó rí má jájìyà o.
Wo mọ́dé bẹ́ẹ̀ o.
Ó dà bàbá mi.
Mo ti kẹ́bọ̀ yìí lẹ̀.
Ó dà.
Láyé tàwa o.
Ajagunmalè olúwo ọ̀run ò bá wa ṣe. Oko ìka kó má ṣe bọ́mọ mi. Oko tájú síwájú àmàbà lọ́jọ́ kan. Ìwà ọwọ́.
Ọkùnrin sẹ́yìn, kí ló ń dánwò? Ẹ má yìnbọn, má yìnbọn, má yìnbọn, má yìnbọn, má yìnbọn, má yìnbọn.
Ìyá mi kò lè.
Kí ni eléyìí? Ṣé bàbá rẹ tọkọ níbo ni mo fìbọn ṣeré láàrin ìlú?
Ìyá mi kò lè.
Kò lè gbé bọ̀ jáde.
Kò lè dá Ìyá mi kò lè dún.
ìyá mi lọ.
Ìyá mi kò lè dún. Kò lè dún ìyá mi.
Sọ̀rọ̀ gbọ́rọ̀ ni.
Kò lè dún.
Fìbọn ilé mi lọ́wọ́ jọ. Mo dáná.
Láyìnbọn.
Ká má ṣe sunkún ọmọ láyé tá wa.
Ó tún pẹ́lẹ́ náà.
Ká má ṣe mọ bójú ọmọ o láyé tá wa ò Èdùmàrè. Adẹ́ẹ̀dáadáa kún gbọ̀rọ̀ wa rò ká má ṣe tẹ́. Orí má
Eléré ọmọ tún gbé tuntun dé.
Àwọn àbíkú ọmọ tún bára mi yọ nínú òjò, nínú ẹ̀rùn, ẹ̀rùn gbọ̀n.
Kí ló dé tó sọ adúrò ọ̀rọ̀ tó tó bá wọn?
Bí babaláwo ò bá mọ̀ bí ó ṣe bá a tó ní ṣègùn kọjá lẹ̀ tí ò lè sòótọ́ ọ̀rọ̀ fún un, ṣé mi wàá mọ̀ pé nǹkan ṣe mí ni? Ọwọ́ mi báyìí mo fi pa wá lórí. Kò pẹ́ mọ́ rárá náà fòsàn ilé ọmọ kù. Ògúnṣèyí tí mo ti wá rò pé òun àtàbúrò rẹ̀ wọ́n ò bá mi kalẹ̀, wọ́n ó sì mí débi àgbáre. Ọwọ́ mi mo mọ ipò òun náà. Ṣáyé wàá mọ̀ ṣe mí.
Lóòótọ́, béèyàn bá bọ̀mí sẹ́ni tó kú lọ, ó ti lọ́wọ́ kan yẹn ni. Àmọ́ béèyàn bá tún dákẹ́, táre ó bá dákẹ́, jẹ́ ká ké gbàjarè fáwọn ọ̀gbàgbà tí ń gbára ayé kí wọ́n gbà wá.
Òótọ́ ló kúkú sọ, àmọ́ bò ni wọ́n ṣe sọ? Ẹnu wo ní fi sọ fáyé wípé mi là jẹ́ tí wọn rẹ̀ jẹ́ lẹ́nu rẹ̀ tí ń pọmọ rẹ̀ jẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan?
Ó dákun, má ronú bá wọn. Àti wọn àti ẹ̀ ọmọ aráyé ọjọ́ kan lọ. Bó bá jẹ́ tọwọ́ ni fẹ́yìn ò dá mi. Torí bójú bá ń pàkan rẹ̀, gbogbo ọ̀rẹ́ níjọ pa ọ́.
Ó sí ọ̀rẹ́ mi, àní fi ilé ìsan fúnra wa.
Àmì àṣẹ, àmọ́ ọmọ kan ẹ̀ yájú mójútó ká tó dáadáa.
Èmi náà ti gba kámú o, kọ́nà bá ń sọ yín dúró dìgbà mọ́ mi lọ́wọ́.
Àmì àṣẹ. Ṣé o sì fẹ́ yìn wọn, ṣé kí n fún ọ ní ìsìn?
Kí ní fi yàn sí? Sọ̀rọ̀ yìí ní ti ń bẹ̀ ń lẹ̀.
Òṣùpá abara mímọ́, oòrùn abara ràkọ̀ràkọ̀, ẹ̀yìn ń dùn mí wọ̀rọ̀wọ́ dífá fún dígí ayé tí sàtọ́kùn fún tọ̀run. Ebúra, ebúra, kí n fojú kègbodò, ẹ̀yìn fọ́ kí n fojú kòrò mọ́dìẹ tó nírògbò. Bá a bá fẹ́ mọ lójú àríran ọ̀yẹ̀là. Ìdákun ìyá wa, ṣé ẹ lè yẹra díẹ̀ fún wa? Torí ọ̀rọ̀ òkùnkùn ṣe sọ́n fìtílà fìtílà bá kú ni.
Kò burú bí bòǹbò lọ lọ. Ẹ wò ó, bàbá kò ní ìyẹra fún wa. Ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni. Ó náà ló sì mú mi dé àárín. Gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ sọ ń kọ̀kọ̀ yóò padà gbọ́ náà ni. Ẹ sọ lójú ẹ̀.
Kí n sọ.
Ẹ sọ.
Kí n síjú agúdẹ.
Ẹ sì.
Ọ̀dà ó lè wọlé já ọ̀rẹ́ yín tímọ́tímọ́ yìí. Àwọn wọn arábìnrin ilé ikú la ti jẹ́ wọn o. Bọ́ọ̀ bá jẹ́ wọn tó ṣe ní ìsìn ọmọ kan ṣoṣo tó wọ lójú wọn ló gbé ọ̀pọ̀.
A lè pé lólè náà. Ẹ wo, ìgbà tójú kan pọ̀ mí. Bẹ́ẹ̀ ojoojúmọ́ mo fi ń tọrọ owó lọ́wọ́ ọ̀rẹ́ mi. Ìwà mọ̀ bí mi ṣe tọrọ owó nígbà náà.
Ìyàtọ̀ wo ní bẹ́ẹ̀?
Àwọn èyí la máa ń pè ní atẹ́yìn.
Àtẹ̀yìn.
Iyùn gangan rẹ̀. Àsìdédé àsìgbà. Àwọn lọ́balọ́ba àtàwọn òjòyè ńláńlá ní máa bẹ̀ wá.
Èyí ń ga o. Tọ́.
Ẹ kú lé ìyá mi.
Ọmọ ni ìyá Àṣàkẹ́. Ọkọ mi, ṣàlàáfíà yìí.
Bó o níbi tí mo rán ọ?
Wọ́n ní tá bá tuntun ní mi kàkó wa.
O ṣeun, lọ wá nǹkan jẹ.
Ó dà ìyá mi.
Alára pé.
Bí mo ti ń
Ṣé bí iyùn tó sọ wípé àwọn lọ́balọ́ba àtìjòyè nìkan ló lè lò? Ó ń lọ fi sọ́run alẹ́ ọmọ nìyí.
Àjíbíkẹ́, kò sí iye tá a ná sórí ọmọ tó pọ̀ jù. Kò sí iye tá a lè fi dá ẹ̀sùn fáwọn ọmọ wa. Àti pé òun tá a bá ń sọ tí wọn bá rí lára òwò òun ò sì. Bí n bá ní kí n kówó kí n tọ́jú rẹ̀ fún wọn yìí, ó lè mọ̀mọ́ yìí rẹ̀. Àmọ́ bí mo ti fi iyùn sí lọ́rùn, bóun náà bá ṣe ń dàgbà sínú òun, yóò mọ̀ pé nǹkan ńlá ni mo gbé sí i lọ́rùn.
Orí ìyùn sọ, lóòótọ́ ni. Àmọ́ ẹ dákun jò lẹ́wàá ṣe tèmi fún mi.
Àjíbíkẹ́, àwọn èèyàn yìí mọ̀ wọn gàn. Wọ́n mọ̀ mí lọ́wọ́.
Wọ́n ṣe bá àwọn ṣe kan fẹ́mi náà.
Ẹ ò dà, àmọ́ sọ́njọ́ mi, àmọ́ kèsè mi.
Elédè òkú ní já súra wa.
Àmì àṣẹ. Bí mo ti ń sọ lọ, oríṣiríṣi rẹ̀ ló wà.
Láyé Olúgbọ́n nílẹ̀ yìí o. Ohun gbogbo ń lọ ní mẹ́lọ́mẹ́lọ́. Láyé Àrẹ̀sà nílẹ̀ yìí o. Fírofíro gbalẹ̀ ayé. Kí wá ló ṣe ègún lórí torí fìmọ́ kedere kílẹ̀ ó tó mọ́ o. Ta ló filẹ̀kẹ̀ sọ́rùn àkàlà o? Ta ló dáfá tó ń bẹ nílẹ̀ yìí táyé fi dúdú? Ọ̀rọ̀ yìí tójú sọ́mọ ènìyàn o. Ojú ọ̀run òwú kókó here ìhéré. Ọ̀nà ìgbàlè òṣèkù gìrìwọ̀ fáwọn ọ̀gbẹ̀rì. Adé afúnlápàdé ọmọ òróró ẹwà. Ó ń fọgbọ́n nú wò.
Elédùà, ǹjẹ́ èmi náà sì lówó lọ́jọ́ kan?
Ìyá mi, á lówó lọ́jọ́ kan. Elédùà kú sí ẹ̀yin náà, ẹ̀ kì í ṣọ̀lẹ. Bàbá wa tó sì lọ sóko ẹ̀dẹ̀, Ọlọ́run ó jẹ́ kó rówó mú bọ̀ wálé.
Àṣẹ o.
Èmi lè rò lọ tó tó bá òun.
Ọkọ mi, mo kúkú rò nǹkan kan. Ẹ ẹ̀gbọ́n yín àtàbúrò yín kọ́?
Wọ́n ń bẹ lágbàlá.
Ẹ̀fọ́ àti ata tí mo ní ẹ̀sìn ilé ńkọ́?
Àti ṣe.
Ǹdà, ẹ já lọ parí ìyókù lágbára.
Ajíbíkẹ́, atẹ́yìn ní gbogbo ń tọ́ wọn yìí o. A lè fi iyùn gidi, a lè fi tó gbá o, torí àwọn alọ́kó ló ń kígbe.
Ká gbà pé ẹ fẹ́ bá mi ṣe àdàmọ̀dì iyùn gidi, bó lẹ́sẹ̀ bá ń ṣe?
Ajíbíkẹ́, iyùn ẹsẹ̀ ń tó lè ìwọ sáàmù ń tọ́ ọ̀fẹ́ wá, irú ń tọ́ ọ̀fẹ́ gangan yẹn, ìwọ ọmọ wa tẹ̀mí bá ti rí i.
Ẹ jẹ́ ìjúwe fún yín. Ṣé rí iyùn tí mò ń sọ yìí? Ó gùn díẹ̀.
Ajíbíkẹ́, mo ní kí tó o bá ti lè mú ń tọ́ ọ̀fẹ́ wá báyìí láàrin kádìjú kàlà ọtí rí gbà kì í kú ṣe pé ní ṣùgbọ́n torí wípé ó wọ́n jù kò ṣeé fi sórí igbá ni.
Ká gbà pé mo mú wá nísìn, bí ìgbà wo ni wọ́n gbà padà?
Ajíbíkẹ́, mo ní kí wo sáàmù ń tọ́ ọ̀fẹ́ gangan wá, tẹ́mi bá ti fojú rí báyìí tó o sì fi owó tì nídìí láàrin kádìjú kàlà
ọtí rí gbà. Lè tẹ̀ ní ni bóyá wéè tí mo wá gangan.
Ajíbíkẹ́, má pọ̀ mi nífun, ìwọ mú ń tọ́ ọ̀fẹ́ wá. Ó dá ó ṣeun o, èmi náà palẹ̀ mọ́ torí òjò ega àti ẹ̀mọ̀ pé yóò wá pọ̀ tó báyìí.
Mo sì ní jẹun olóòjẹ.
Bùkátà wọn ká mi láyà ju kí n jẹun lọ.
Dákun Ajíbíkẹ́, bùkátà náà lè dúró doṣù tó ń bọ̀ ni?
Kódà agídí ló lè fi dúró dọ̀la. Pẹ̀lú omijé lójú àtọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ ni wọ́n fi gbà kójú ìrọ̀lẹ́ ọ̀la.
Kí ni wọ́n ṣe báyìí? Torí àwọn tí a mọ́ ń bára jà, mo ti ní alẹ́ ní ìsà gbogbo owó wọn pọ̀ tí wọ́n wàá gbà.
Dákun ọ̀rẹ́ mi, ojú òní tí ọ ilẹ̀ nìkankan àfiwọ́ èmi náà lè sùn tí mò ń dá tó máa ti kó tèmi fún mi, wọ́n náà ní wàá fi san gbèsè tí ń bá jẹ fún un.
Ìran ọmọ nìyí lọ bá wọn tí à ń tajà fún tí wọ́n yá lówó. Iye tá a bá rí ṣàjọ lálẹ́ yìí sáàárọ̀ ọ̀la ń jẹ́ ògbọ́.
Oṣù ọ̀rẹ́ mi, ojú òní tí ọ.
Sọ́sà jẹun ní ìsìn.
Ojú ọ̀lọ́ lẹ́nu mi báyìí.
Àṣàkẹ́.
Aago ńlé o.
Ta ló wà ń bẹ́ẹ̀ kó wọlé o?
Ìyá wa.
Ọmọ nìyí.
Ìyá wa.
Ọmọ láṣọ. Ọmọ asínjọbí. Ọmọ àfàbọ̀ ọjọ́ bọ́mọ ẹlòmíì. Ṣàlàáfíà ni. Ìyá mi rẹ̀ ń kọ́.
Ìyá mi wà.
Ṣé ò sí ta wá rí ọ?
Ìyá mi ní ẹ̀yin àti wọ́n jọ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìyá mi ní kí n gbówó yìí fún yín.
Ẹ́ èmi nìkan tán. Alárápé ní kò gbé fún mi. Ó wí bí ó sì ṣe bẹ́ẹ̀. Alárápé ọ̀rẹ́ mi, ojú ọmọ ní fìgbà kankan tì ọ́ o. Ọkọ mi, kí wàá ní kí n fi ṣe ọ́ lálejò báyìí?
Ẹ mọ̀ sí ìrìnà, ẹ jẹ́ mọ́ tètè lọ.
Ọ wà ilé mi, o ò ní jẹ, o ò ní mu. Jókòó kí n bọ́ ságbàlá kí n bọ́ wá nǹkan tó jù ú tó lọ.
Ó da ìyàwó.
Ọkọ mi, mò ń bọ̀.
Láyé olúgbọ́n nílẹ̀ yìí o. Ohun gbogbo ń lọ ní mẹ́lọ.
Ọkọ mi, kú ìjókòó. Ǹgbà ẹ mú rèé. Fi rẹ̀ ń gbẹ́ díẹ̀ náà káwọn ẹ̀gbọ́n rẹ̀ fi dáná oúnjẹ tán lágbàlá.
Ìyá wa, ẹ mu. Ìyá wa, ìyá mi ní ẹmu ò dáa fọmọ kékeré.
Èmi wà fún ọ ní nǹkan tí ń pààyàn àbí bẹ́ẹ̀ kọ́, díẹ̀ ló kàn mú bẹ́ẹ̀. Ebi káwọn ẹ̀gbọ́n rẹ̀ fi dáná tán ni kó lè bá jẹun tó lọ.
Ó da ìyá wa.
Ta ló filẹ̀kẹ̀ sọ́run àkàlà o?
Ah, ọmọ ọdún.
Ẹmu tí mo dùn nù díẹ̀ sí.
Ẹ má fún mi sí ìyá wa.
Ó pọ̀ lé. Káàrọ̀ ọkọ mi, mo sì mú sí
Ojú kòkòrò tẹ̀rí yẹn ò gbé ní débì kan. Apàṣọláró ti pawọ́ ara rẹ̀ mọ́ o. Ọ̀rọ̀ bùṣe o. Fúnra oníkọ́ ló fẹnu rẹ̀ pé ikú. Ọ̀sán ti já ọ̀run dọ̀pá o. Bàtà já o, ọ̀rọ̀ di kalẹ̀. Ìdí àtàgò kẹ́yìn àparò.
Ẹ̀fún ní ìpè ní àbẹ́ẹ̀dì. Kí n gbowó tí mo yá ọ padà.
Orí mi dákun jọ̀wọ́.
Àríjẹmọ́ gbàgbé ọ̀rẹ́ lèmi o.
Má jẹ́
Bí mi bá ní tí wọ́n ní lọ́rẹ́ wá lè fi dùn. Bára bá tù mí tára tù ọ́, ọ̀rẹ́ wọn tóbi jù báyìí lọ. Wò ó, mo bu wọn ni o, wọn yá o.
Rárá, mo ní o yá mi ni, n ò ní o bùn mi. Alára pé jẹ́ ẹ̀sán ẹgbẹ̀fà kí mọ́ bàa bẹ́ gidi ní ẹgbẹ̀je, owó rẹ̀ rèé gbà lọ́ọ̀ mi.
Èmi gbà. Ọ̀dà, èmi ni mo ní wọn fẹ́, èsì pé ọ̀fẹ́ sanwó mi padà. Bọ́ọ̀ bá sì fẹ́, àwọn ọmọ mi ò sáà ní kówó. Fi ra nǹkan fáwọn ọmọ mi bọ́ bá délé.
Alára pé ó máa jọ mí lójú o. Ọ̀pọ̀ èèyàn ni ó lówó bó o ti lówó yìí, tí ò ní rántí ẹbí, tí ò tiẹ̀ ní wojú ara, tí ò tiẹ̀ ní rántí àwọn ọ̀rẹ́ rẹ̀ tí ń tẹ̀lé káàkiri. Ó ṣe yìí fún mi, ojú ò ní tì ọ́ o, iná ò ní tánwó rẹ o.
Àjíbíkẹ́, àlejò lówó ó yà sọ́dọ̀ mi lónìí, ó lè yà sọ́dọ̀ ẹlòmíì bọ́dọ̀ la. Àmọ́ àríṣe láríkà, àríkà ni bàbá rẹ̀ gùn. Ní tá a bá ṣe lójú ayé wa ni wọ́n ń ròyìn tá a bá lọ tán.
Ó ṣe ọ̀rẹ́ mi, mo mọ̀ ọ́ lóore o, á kóra wa jẹ pẹ́pẹ́pẹ́.
Ìgbà ọmọdé.
Ó di mélòó báwọn? 40.
Ìdí àtàgò kẹ́yìn
Ìlẹ̀kẹ̀ rẹ̀ di mélòó?
Ohun ojú wa lójú rí.
Ẹlẹ́rẹ̀gbẹ̀. Ọ̀rẹ́ mi, jókòó kó o já wà nǹkan jẹ.
Orí mi dá jọ̀wọ́ o, máa jẹ́ ṣe.
Ìwọ ló yọ iyùn ọrùn ọmọ nìyí. Ìwọ ló pa lọ́mọ. Bẹ́ẹ̀ mo dáhùn bàbá. Ayé mi o. Mo dáhùn ayé mi o. Bàbá, mo rí iná.
Èmi ló tún dúró sí. Sọ ọ̀fẹ́ fi méjì kún tí ń ṣe ọ́. Ìkà.
Dákun alára pé mo fẹ́ kó foríjì wa, ìyàwó mi kọ́ ló pọ̀ ọlọ́mọ.
Ọ̀sán ti já ọ̀run dọ̀pá o.
Dákun.
Bàtà já o.
Dákun torí Ọlọ́run, èmi kọ́ mo pa ọlọ́mọ, iyùn nìkan ni mo gbà lọ́rùn ọmọ nìyí.
Àjíbíkẹ́, dákun, kí ni mo ṣe fún ọ? Kí ni mo ṣe fún ọ tó jẹ́ pé mi ọmọ mi ló jẹ́ ológun láti gbà?
Ẹ wá gbà mí, èmi kọ́ mo pọmọ nìyí, ilé pọmọ rẹ̀.
Bójú owó ló fẹ́, n kò sáwọn ọwọ́ rí o. Bó já sọ ni, mo rò pé mo wá wọ́n máa sọ rí mọ́. Kí ló wá dé? Bí n bá tiẹ̀ sí ọ, bí wàá ṣẹ̀ṣẹ̀ mi fún mi. Ẹ̀mí ọmọ kan ṣoṣo, ọmọ kan ṣoṣo ọ̀gá, ó sì gbà lọ́wọ́ mi. Lóòótọ́, èmi rẹ̀ ò mọra láàárọ̀ ọjọ́ mi o. Bó tilẹ̀ jẹ́ pọ̀sán la pàdé. Àjíríkẹ́, ilé ọkọ mẹ́rin ni mo ti tọ́wọ́. Kì í ṣe tàìmọ̀ wá wò, kì í ṣe pé wọn ò lẹ́wà o. Àbíkú ló sọ lóògùn mi dèké o.
Ẹ jẹ́ kí ní ẹ jẹ́ ẹ jẹ́ kí ní jàre. Wọ́n ní wọ́n ṣe mọ́. Àní yóò ṣe mọ́. Wọ́n ò ṣe mọ́. Ẹni bá bẹ̀ mí, ẹni bá bẹ̀ mí, kì í san fẹ́ san, kì í wọ̀ fẹ́ wọ̀. Ọmọdé ìfijọ́ wọ̀ dáná kò lè kó ní ṣe gbádùn. Àní wọ́n ṣe mọ́. Kẹ́rù rẹ̀ kọ́ mọ́ lọ. Ń ta padà nù. Ń ta padà nù.
Tó tún ti lùgbò ni. Tó ti léṣe ni. A ní oníṣù jẹ́ àyànjú ọ̀rọ̀ tó wà lẹ̀.
Ọ̀rọ̀ wo lẹ̀ ń yanjú? Ọ̀rọ̀ wo ní bẹ́lẹ̀ tẹ̀ ń yanjú? Mo ní wọn ò ṣe mọ́ dandan ni.
Ṣé fẹ́ tó le tó léyìí? Kí ló le tó yìí? Kí ni ìwọ náà ṣe tó le tó léyìí? Kí ló ṣe fún ọ tó le tó yìí?
Ìṣe kankan bá bẹ ọkọ mi dákun.
Ẹ ọmọ tó ṣẹlẹ̀ ní ẹyin tó ṣe fún ọ gangan sọ fún mi.
A ní ẹ fi mí lẹ̀. Ọ̀rọ̀ wo ní bẹ́lẹ̀ tẹ̀ yanjú? Ń tán padà nù.
Mọ́mọ́ tá.
Ń tán padà nù.
Jẹ́ àyànjú ọ̀rọ̀ yìí.
Ẹ kí lọ.
Àní ó jẹ́ àyànjú ọ̀rọ̀.
Kẹ́rù ẹ kọ́ mọ́ lọ.
Ayé mi bá mọ́. Ìgbé àyànjú ọ̀rọ̀ yìí kí ló ṣe fún ọ gan?
Ẹ má bí mi, ẹ má bí mi bẹ̀rẹ̀. Wọ́n fi èpèlé o.
Ó dá foríjì. Ó dá foríjì. Àlàní àbúrò mi, dákun, kí ni nǹkan tíyàwó rẹ ṣe fún ọ ní pàtó gan-an tó fi ní dandan lá kó kẹ́rù kó bóde?
Ṣe mọ́tàn yìí n ò lára àṣedànù mọ́. Bẹ́ẹ̀ ni Àlàó àbúrò mi, ìkúnlẹ̀ kẹta ní bẹ́nu ìyàwó rẹ̀ o. Ṣe rí ọmọ tèmi àtàjíbìkẹ́ bí ta ní orí rẹ̀ ò fariwo tá a gbé lẹ́yìn ó di ọmọ òun ti kú o. Bẹ́ẹ̀ ni, ṣé wá láti ìgbà tọmọ òun ti kú, àgùnsanra nìyàwó mi ń gùn, kò yé kò pa ọkọ wà ń bẹ sá.
Tí mo bá lọ́rọ̀ rẹ ò yé mi, mò ń parọ́ ni o. Gbogbo ohun tó sọ pátápátá ló yé mi. Àmọ́ síbẹ̀síbẹ̀, òun kọ́ lelédùn àti sọmọ, ó ní sùúrù ni.
Ẹ̀yin sọmọdé mọ́, mo ti dàgbà. Ìgbà mélòó lè wó fi gbé orí nísìn káwọn èèyàn wá tó bú mi, ẹ jẹ́ n búra mi. N ò fàájìbìkẹ́ mọ́.
Ẹ dákun, ẹ gbà padà, Elédùà sì lè sọ ọmọ fún un.
Ṣé torí rẹ̀ ló ṣe akọ mi? Ṣé torí rẹ̀ ló ṣe kọ́ mi? Ṣé mi lè Elédùà ti sọ ọmọ ni? Ṣé mi ni?
Ẹ́
Ẹ gbàbọ̀dé fún mi. Ṣé pé Ajíbíkẹ́ ń bẹ́ ń tòsí? Ẹ kàn fẹ́ mọ̀dí tí mo fi lé kó lé ni. Ẹ sì ti mọ̀ ọ́, àbí? Ẹ máa mú nǹkan yín lọ. Ẹ̀yin gbàbọ̀dé fún mi. Ẹ máa mú nǹkan yín lọ.
Alani.
Yá yá yá.
Alani. Alani.
Abẹ́ ẹ̀ máa rí nǹkan.
Ẹ̀rọ bá ń bẹ báyà, mo dára lẹ́nu.
Ní sùúrù, a tún bá a sọ̀rọ̀ náà ni. A ní o ṣe sùúrù, ṣe sùúrù.
Ayé mi bàjẹ́.
Ṣe sùúrù, a tún bá a sọ̀rọ̀ náà ni. Ṣe sùúrù, ṣe sùúrù, ṣe sùúrù. Ṣe sùúrù.
Sórí ó tó gẹ́ alùpàtà kan kì í dárin. Ibo mo ti ní àwọn tiẹ̀, gbogbo ọmọ kan láti mo bí òun ló ti pa jẹ́.
Dákun ọkọ mi, kì í ṣẹjọ́ mi, ń pọ́nmọ́ jẹ́.
Kò sì ní dáa fún ọ, ọ sì lè sùn lálẹ́. Jọ jẹ́ bí ọ́nìbòdè kan mélòó ni mo bí tó mọ̀ fàsìkò mi ṣòfò.
Ọkọ mi dákun, ṣàánú mi, ìbímọ mi dákun, mo sì báyìí fún mi dákun.
Kò tó pẹ́ kó tó kó gbogbo ẹrù òfò, gbogbo ẹrù àbíkú tó kó sí àárín ipa ọjẹ ni.
Mo dáhùn.
Tí bá wọlé, tí bá jáde, tí bá bá ọ.
Ọkọ mi, ọkọ mi, wo ẹ mo ìbá ọkọ mi, ayé mi ò, mo dáhùn, mo yọ̀ mọ́, mo ní kẹ́rù mi, mo ti lọ.
Oníbalẹ̀ kó má ṣe bà nǹkan jẹ́, ọ̀rọ̀ yìí dọ̀wọ́ rí.
Èmi ni àbí ìwọ ká o, gbẹ̀ǹdùgbẹ̀ǹdù àyà. Èmi ni àbí ìwọ ká o, gbẹ̀ǹdùgbẹ̀ǹdù àyà.
Ayé tàwa o.
Mo fẹ́ lówó lánàá, mo sá, mo fẹ́ lówó lẹ́nìí, o tún fẹ́ họ. Ìjẹ́ tupẹ̀tupẹ̀, ìjẹ́ pọ̀tìpọ̀tì, ìjẹ́ pọ̀tìpọ̀tì.
Bí yòówù ti dánmọ́ nù, wá wò pé ojú oyún ẹ̀sìn kò jóyún ẹ̀sìn, kémi náà sá lọ mọ́ láyé. Torí ìta kọ́lé fún tó talé kì í ṣàrùgùn. Ẹni tá a kó gbogbo dúkìá ẹ̀ fún tó ta kì í sàpà. Ẹ̀ta bí tí ó bímọ gangan, òun lárúgbó làpà. Mo bá gbalẹ̀ aláwo lọ. Bọ́láhùn sì jẹ́ òye mi pé àwọn fàdán sunkún rọ̀ fọmọ mi ni. Bá wò pé èyí tí wọ́n fi fi okùn so idẹ sọ́run ọmọ mi tí ó mọ̀ gbé kí táwọn èèyàn mọ̀ béèrè pé kí leléyìí, èmi leléyìí, kí leléyìí, èmi leléyìí. N bá ní ìfẹ́ wà kún fọmọ mi. Ṣebí torí ọmọ ẹni sáà la ṣe ń ṣiṣẹ́. Ọmọ nìyí, ọmọ ní dé, ọmọ lọ́lá ẹni. Mo bá sin iyùn papọ̀ mọ́ èdè ọ̀hún sọ́run ọmọ mi, ọmọ nìyí. Iyùn òun l'Ajíbíkẹ́ jí o. Ẹ̀mí ọmọ mi l'Ajíbíkẹ́ gbà o.
Kòkò
Èmi mo pamọ́ ní. Ọ̀lẹ́ ní mi. Wọ́n kú ọ, wọ́n pààyàn, wọ́n ti pààyàn. Èmi ni o. Wọ́n ti kọ́kọ́ wọ́n pa mí o. Ọ̀lẹ́ bá tẹ̀mí jẹ́ o. Wọ́n padà fẹ́ pàdé ìgbà yìí o. Èmi ni mo pamọ́ ní ìlú ọ̀sán. Èmi ni o. Orí jẹ́ mọ́, orí jẹ́ mọ́ lẹ́nu. Ẹ̀gbọ́n mi. Yẹ́n wọ́n kú ọ, wọ́n lọ́wọ́, wọ́n pààyàn. Ọ̀gá mi mo pamọ́ ní ìyá ẹ̀gbà mi o. Wọ́n kú ọ, ẹ̀gbà mi. Ẹ̀gbà mi o.
Kíni bẹ́ẹ̀ bá ní tẹ́ fẹ́ kún sí, ẹ jẹ́ sun kó kún igbá tààrà, torí ẹkún sì pọ̀ tẹ́ sùn lẹ́yìn. Gbẹ́nu sọ́hùn. Àṣewò obìnrin rádaràda yìí ló jẹ́ kí wọ́n pe ifá mi lékè. Ifá o, Ọ̀rúnmìlà o, ṣọ̀pọ̀nná akọmọ́ ńlá láì lábẹ́. Níbo lẹ́wà kẹ́ ẹ wá bá gbé orí ọ̀dàlẹ̀ obìnrin.
Ẹ wo bàbá, ẹ dákun, ẹ ní wáyé asán. Ẹ wo gbogbo ọmọ tọmọbìnrin bí fún mi náà ti sílẹ̀ wọ. Ẹyọ kan tó tún kú, ẹ mọ̀jọ́ rọrùn ọ̀sán gangan. Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ dákun.
Wo dàdàngán ní ọkọ tí n bá sọ fún ọ wípé n ti ń bẹ lẹ́yìn ẹ̀fà ó jèjì lọ, irọ́ mọ ipa. Kódà ó ju ẹgbẹẹgbẹ̀rún lọ, torí.
Rí jọ tí ọmọbìnrin wá síbí ó ṣe lọ tán pẹ̀lú kùbákùgbé ọ̀rọ̀ tó sọ sí mi, mo bínú lọ sọ́dọ̀ àwọn eléré ọmọ, mo ní èé ṣe tí wọ́n fi jẹ́ kí ẹni tá a mú wọ gbódù òkú sí gbódù. Balẹ̀balẹ̀ ní kirikiji gbàgbó, bókun bá kun àwọn kọ̀ǹkọ̀sọ̀ wọn agbálẹ̀. Ẹ̀yin eléré ọmọ o, bẹ́ẹ̀ bá ń bẹ nígbèrè òkun kẹrọ wá, bẹ́ẹ̀ bá ń bẹ nígbèrè ọ̀sà ẹ̀rọ wá, bẹ́ẹ̀ bá ń bẹ lágbede méjì òun ayé, ẹ jẹ́ awo nípè awo, nítorí awo kì í pa wá ìjẹ́. Bí mo bá pè yín dandan ni kẹ́ ẹ jẹ́ mi. Àjà kì í mì kó lóríṣà ó má jẹ́, ẹ jẹ́ mi nípe tèmi. Ẹ̀yin eléré ọmọ o, ẹ kọjú sí mi, ojú lọ̀rọ̀ wà.
Àwòyẹ̀fà, kí ló dé? Ariwo rẹ̀ ò jẹ́ kí àwa eléré ọmọ gbádùn. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gan-an?
Kí ni ó ṣẹlẹ̀? Ẹ lè sinmi, kódà ẹ lè gbádùn. Ẹ̀yin ọ̀dàlẹ̀ wọ̀nyí, ṣé bí èmi ṣe sojú pínwùn rè àbí àdéhùn tẹ́ ṣe fún mi rè? Ẹlẹ́ẹ̀fẹ́ ewúrẹ́ gúdúgbẹ́, mo fún yín léwúrẹ́ gúdúgbẹ́. Ẹlẹ́ẹ̀fẹ́ gbò màmá, mo fún yín lágbò màmá. Ẹ wá mú ọmọ ọ̀hún, ẹ wá pa tòun ti dẹ lọ́rùn.
Èèwọ̀!
Èèwọ̀ rádaràda yín wò, kì í ṣe dé ọ̀hún rèé. Ìgbà tó ọ̀nà wọn kọ́ gbà lọ́wọ́ mi.
Yèyé, kò ń ṣe idẹ tí a fún Awóyẹfà lélẹ̀, wọ́n ti pààrọ̀ idẹ yìí mọ́ lọ́wọ́.
Wọ́n pààrọ̀ kí ni? Ìwà aláhán lọ yìí, kí ni wọ́n pààrọ̀ mọ́ ọ lọ́wọ́? Babaláwo tèmi kì í ṣe rédò. Ìdẹ rádaràda tẹ fún mi.
Ó dáa, oko ìkà. Yèyé o. Mo fi ò kọjá lọ sílé ẹni tó pààrọ̀ idẹ yìí kí o sọ ilé wọn di ilé ẹkún. Bí wọ́n ṣe ń rùkú wọlé ni kí wọ́n máa rùkú bóde, àtọmọdé àtàgbà wọn ni kí wọ́n rọ́wọ́ jà rẹ.
Mo dáràn, mo dáràn.
Ẹ wò ó, òkò ìkà ọ̀hún ní í ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí. Gbogbo ibi tí idẹ yìí bá sọlẹ̀ sí ni wọ́n ti máa pariwo ẹkún lójoojúmọ́. Òjò tó rọ̀ tí ó ìdání o, Elédùà ló mọ iye ẹni tí ó pa. Bí idẹ yìí bá ń bẹ nínú ilé yín, gbogbo àwọn ọmọ yín ni wọ́n ó kú tán. Kẹ́yìn méjèèjì ò tó wá tẹ̀lé wọn.
Mo kú o.
Mo dáràn.
Mo dáràn, ìgbà mi.
Kódà bẹ́ẹ̀ ìjọba tún lọ tán, ará àdúgbò gan tún fara kásá. Ó tó wá bọ́ sáàrin ìlú.
Mo dáràn, mo dáràn, mo dáràn. Àṣàṣìyà ọjà mo rà, mo dáràn. Iye olè. Ẹ̀gbọ́n, níbo lẹ fi dé sí? Mo ní mo lọ fi dé sí.
Iyùn ni mo ta iṣẹ́ bẹ́ẹ̀ nù lé.
Ẹ wo bàbá, onídẹ̀ẹ́nbẹ́ ńlẹ̀, ẹ wo, ẹ ṣàánú mi, ẹ bá ń bá àwọn eléré ọmọ ẹni kan dákun kan dáwọ́ bí dúró, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Ẹ wò ó, ẹ̀yin lẹ́fọ̀ọ́ ara yín tún ara yín ṣe. Ìdẹ ọ̀hún lẹ́lọ́ọ́ mú wá tá a fi bá yín bẹ̀bẹ̀ pẹ̀lẹ́kùtù ìhun bẹ́lẹ́dùn àbájẹ́ ọgbọ́ o.
Wọ́n gbọ́ nígbà tó pa ń lọ́mọ tán, Elédùà jọ gbọ́, wọn ò lè gbọ́.
Lọkùnrin mi mọ̀fẹ́ náà ní sọ̀rọ̀ sí.
Ọmọ ọmọ mi padà wá ni.
Kò sí bàjẹ́ ṣe.
Ẹ wò ó, ká tó kí ni ká tó yin ni, ó dàbọ̀ ọjà. Ẹ jẹ́ tètè rè múdẹ ọ̀hún wá bọ́ bá sì ń bẹ lọ́wọ́ yín.
Gbọ́.
Káyé yín ó tó polú.
Ọ̀nà ọmúdẹ wá, olè olè lọ́múdẹ wá.
Ah, ọ̀rí nǹkan ayé olè ọkọ̀ jàgùdà wo bí wọ́n ṣe rí, ó rí gbọ̀nà bí abo òjòlá olè.
Àjọkẹ́, Àjọkẹ́.
Igi tán, iná kú. Ọ̀pálábá tí òyìnbó fọ́. Onírèsè òfin gbá mọ́. Onítọ̀nù ráyọ̀.
Mo dárò, mo kú o.
Òmòdìyẹ fìyà rẹ̀ sílẹ̀ o.
Mo bá ṣe ọmọ mẹ́rin. Ẹyọ kan tó máa kú rẹ̀.
Ẹ gbà mí o.
Adániwáyé ọ̀rọ̀ yìí dọ̀wọ́.
Mo padà.
Elédùà bá wa dá wa burú dúró. Ká má ṣe rògbòn ọ̀fọ̀ láwùjọ wa. Alámọ̀ tó mọ rí ọmọ ènìyàn bá wa fòpin sábúrú. Ajagun má lè gbà wá o.
Ọba ní ọ̀pá méjì ó máa fi kọ́ ṣe rẹ̀.
Ká má ṣe sunkún ọmọ láyé tàwa. Ká má ṣe mọ bójú ọmọ o. Láyé tàwa o Èdùmàrè.
Ẹ jẹ́ mọ́ tẹ̀lé wọn náà.
Adẹ́ẹ̀dá dákun gbọ̀rọ̀ wa rò. Láyé tàwa orí bá wa ṣe. Kẹ́lẹ́ dákun wa lérè. Ká má ṣe tọrọ jẹ. Ká má ṣe rìn ṣẹ̀ṣẹ̀ délé olódì tọrọ ẹ̀wọ̀n. Ọ̀gbun láyé yìí, oko ìka. Láyé tá wá, orí